Ẹ kú ilé, mo kára ilé ẹ̀rì wá, mo kérò ọ̀nà. Gbogbo ẹni tí mo bá wájú pátápátá náà ni mò ń ké pé ẹ kú wájú. Àánú Ọlọ́run alààyè ò ní fi wálẹ̀ o. Ìjáde ìwọlé ò ní jẹ́ tiwa lágbára Ọlọ́run. Àní keléṣù lọ́nà, àní kò dààmú. Ẹ má bínú bí náà bàtán lásọ ẹ̀jẹ̀ tán lè kánná. Ọ̀rọ̀ lórí Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ ntọ́rọ̀ yìí máa dálẹ̀ àfàìmọ̀ bóyá lápá àwa lè ká o àfàìmọ̀. Àpilẹ̀kọ kan ni mo bá pàdé. Àpilẹ̀kọ ọ̀hún ni mo ní kí n wá kà fáwọn ọmọ Ọ̀yọ́. Àkọlé tí mẹ́ńbẹ̀: Aláàfin shared wrong historical account of Ọ̀kànbí as the only child of Odùduwà who gave birth to seven children, where Ọ̀rànmíyàn was the last born. This history is very, very wrong. Ogun was the father of Ọ̀rànmíyàn. Number one, mo wà nínú àwọn èèyàn péréte tó takò Ọ̀kànbí. Mo fi Ọlọ́run Elédùmarè búra. I started the agitation as far back as 2007 or 2008 tí mo ti ní mi nígbàgbọ́ pé Ọ̀kànbí kankan wà. A lọ fún audition kan ní 2012 àbí 2011, either of the two. A lọ fún audition kan ní Radio Lagos àbí LTV 8, ẹ̀ Radio Lagos LTV 8. So àwa tá a kóra wa jọ bẹ̀, a jẹ́ 216 tí wọ́n sọ audition fún. Níbi tá a ti ń sọ̀rọ̀ ni mo ti wá sọ wípé, tá a ti ń sọ̀tàn, mo ti wá sọ pé èmi yìí ò ní gbàgbọ́ nínú ìtàn Ọ̀kànbí. Mo ní Kennedy, mo ní gbogbo Ilé Ifẹ̀ ni mo ti fọ́ látòkèdélẹ̀, ń gbọ́ rí kán sọ̀rọ̀ Ọ̀kànbí rí, ń dẹ̀ gbọ́ agboolé Ọ̀kànbí rí. Ọ̀pọ̀lọpọ̀ agboolé tí ń bẹ nílé Ifẹ̀ ní ń bẹ lọ́wọ́ mi tí mo mọ̀ o, ṣùgbọ́n kò sí lè tọ́ jẹ́ tọ̀kànbí ń bẹ̀. Àkọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, mo ní kí ló dé tán celebrate Odùduwà tí wọ́n rántí Ọ̀rànmíyàn tán wàá rántí ọmọ Odùduwà ẹyọ kan ṣoṣo tọ́jọ́ kan bí tó bí lágbájá, tó bí tàmẹ̀dù, tó bí dòlà, tó bí lámọrí, tó bí làkàṣègbè? Kí ló wá ṣẹlẹ̀? Mo ní mi nígbàgbọ́ nú ẹ̀ torí pé mo ti bá ìtàn kan pàdé rí lélẹ̀ tó sọ wípé Odùduwà bímọ tó pọ̀ àti pé 16 nú ọmọ ẹ̀ ni wọ́n jáde níjọ́ kan ṣoṣo níta Àjẹrò nílé Ifẹ̀. Ìkejì náà àbí ẹlẹ́ẹ̀kẹta ni pé ọ̀pọ̀lọpọ̀ ìlú ni mo ti wá wá ìtàn lọ tí gbogbo wọn trace ilé bàbá wọn padà sílé Ifẹ̀. Àwọn kan sọ pé ọmọ Odùduwà làwọn. Lóòótọ́, Odùduwà nìkan kọ́ ló gbélé Ifẹ̀. Gbogbo àwọn tó jọba lónìí, gbogbo wọn kọ́ ni ọmọ Odùduwà. Gbogbo àwọn tó tẹ̀lúdó lónìí, gbogbo wọn kọ́ lọ́mọ Odùduwà. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ẹ̀kọ́ yìí ni mo fẹ́ kà. Ó ní, "Help me tag ìtàn Yorùbá to add to his knowledge on the reason why Owoade is too young to confront Ọọ̀ni. This is what happens when we lack the presence of well-informed historians. The correct history of Ọ̀rànmíyàn came from Ile-Ife, where he was born, not Oyo, where he built as an adult." Reality ni. Bàbá ló lè sọ̀tàn ọmọ, ìyá ló lè sọ̀tàn ọmọ, ọmọ ò lè sọ̀tàn bàbá àti ìyá ẹ̀. Bàbá fẹ́ sọ̀rọ̀ nípa Ọ̀rànmíyàn. Kámọ̀ tí ìsọ̀ǹgbà tó dọ̀yọ̀, ẹjẹ́ á bẹ̀rẹ̀ ìtàn rẹ̀ ńgbà tó wà nílé Ifẹ̀. Ṣé ẹ gbàgbé? Odùduwà kọ́ ló bí Ọ̀rànmíyàn àti sọ́rí. Wá ní the correct history of Ọ̀rànmíyàn came from Ile-Ife, where he was born, not Oyo, where he built as adult. The father of Ọ̀rànmíyàn was Ogun and his mother was Lakange, who was taken as war captive. Ọọ̀ni took her from Ogun when he was going on war expedition. They had an agreement that if Ogun did not return early, she would become his wife. She gave birth in the palace of Ooni to Ọ̀rànmíyàn. Aláàfin taught wrong history of Ọ̀kànbí for so many years. He said Ọ̀kànbí had seven children, but where Ọba of Benin was one of them. Then Ọ̀ràngún Ilé-Ìlá before Ọ̀rànmíyàn as the last born. This historical account is very, very wrong. Ọ̀kànbí was a title meaning Olúọmọ, Olúọmọ, ọ̀kan ọ̀kan ṣoṣo láàrin ọmọ, láàrin ẹgbẹ́ ẹ̀. Èmi mo fi yún kún Olúọmọ, king among the children. Yes, a prince who become Ọba of Benin. This contradicts our historical information, as we know Ọ̀rànmíyàn was the one who paved way for his son Eweka in Benin. Ọ̀ràngún was the descendant of Ọ̀rúnmìlà. Bẹ́ẹ̀ni, ọmọ Ọ̀rúnmìlà lọ̀ràngún, lọ̀ràngún Ilé-Ìlá, kì í sọmọ Odùduwà. And Odùduwà not just child to Odùduwà. Odùduwà had many children, not seven, not just seven. Iyùnadé was the first daughter of this Ọọ̀ni. She married Ọbalẹ́sùn from Ọbàtálà's family and had Ajibosin, who was called Asunkungbade. Ajibosin, he was the one who built the present Owu and he was called Olowu of Owu. Ọ̀kànbí was not the only child of Oduduwa. No seven children, no. And till today, some people are still sharing that wrong history, excluding me. Láti ilẹ̀ tí mi ò nígbàgbọ́ nú ẹ̀. One of the issues which caused dispute between Aláàfin Lámídì Adéyẹmí, Ọ̀yọ́ Àtìbà àná, and Ọọ̀ni Olúbùṣe Olórí Aládé was that of celebration Ọ̀rànmíyàn. Ọ̀pọ̀ Ọ̀rànmíyàn is in Ilé-Ifẹ̀, but there is no indigenous site for Ọ̀rànmíyàn in New Ọ̀yọ́ Àtìbà, which is very, very correct. Ọ̀rànmíyàn kúrò ní Ọ̀yọ́ lé ní Kàtúngà. Ọ̀rànmíyàn ò bá wọn dé Ọ̀yọ́ Àtìbà, àgọ́dọ̀ Ọ̀yọ́ tán wà ní ìsìn. Bó o lẹ ṣe wá fẹ́ celebrate èèyàn kan níbi tẹ́ ẹ̀ tí ní tẹ́ ẹ fẹ́ fi celebrate ẹ̀ ń bẹ̀? Ọ̀rànmíyàn dẹ̀ wọlé sílé Ifẹ̀, ọ̀pá ẹ̀ wà nílé Ifẹ̀. Bàbá Lámídì Adéyẹmí sọ pé rọ́ o, pé Ilé Ifẹ̀ tí wọ́n wà yìí kọ́ ní Ilé Ifẹ̀ tán wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbé wọn sí níbi tí ọ̀pọ̀ Ọ̀rànmíyàn gangan wà. Ẹ méjò lórí ló ti kú, ẹ mú nírù ní jà pìtìpìtì, ta ní ń sòótọ́, ta ní ń parọ́? Ìwá ní was that was celebration of Ọ̀rànmíyàn, celebration Ọ̀rànmíyàn. Ọ̀pọ̀ Ọ̀rànmíyàn is in Ilé Ifẹ̀, but there is no indigenous site for Ọ̀rànmíyàn in New Ọ̀yọ́ Àtìbà, which is the truth. Ife remains ancestral home of Ọ̀rànmíyàn, and all the royal children must come to Ife to pay respect to their father. As a matter of fact, Ọ̀yọ́ Àtìbà is a new Ọ̀yọ́ ruled by only Àtìbà Tọ́batẹ́lẹ̀ children. None of Ọ̀rànmíyàn children who are senior to Àtìbà are ruling in Ọ̀yọ́ Àtìbà. Of course, 100% truth. This is enough evidence that the new Ọ̀yọ́ is mixed with Hausa Fulani who have been absorbed into the community because Aláàfin Àtìbà was forced to convert to Islam by Emir Shita of Ìlọrin. Àtìbà betrayed Aláàfin Olúewu. Mo ti sọ nínú ìtàn, èmi Àkàndá ti sọ nínú ìtàn, mo dẹ̀ jẹ́ kó yé wa wípé àgọ́dọ̀yọ́ tí Ọ̀yọ́ wà yìí o, àwọn ọmọ Àtìbà nìkan náà ń jọba ń bẹ̀. Kò sí ìran tó ti ń bọ̀ lẹ́yìn tí wọ́n bá wọn dí Ọ̀yọ́ tán bá wọn du ọba ń bẹ̀. Gbogbo ìran tí ń bọ̀ lẹ́yìn wọn ti kú sójú ogun, àwọn míì ti kú òǹlé tipẹ́tipẹ́. Kò sẹ́ni tó wá bá wọn claim Ọ̀yọ́. Ọmọ Àtìbà ni ńlọyọ́ fi dọ̀yọ́ Àtìbà, làgọ́dọ̀yọ́ fi di làgọ́ Ọ̀já fi dàgọ́dọ̀yọ́, làgọ́dọ̀yọ́ fi dọ̀yọ́ Àtìbà, lọ́yọ́ Àtìbà fi dọ̀yọ́ Aláàfin. So Ọ̀yọ́ is mixed. Ẹ mọ̀ pé mi náà mo sọ wípé ah ah, kò ní rọrùn kí ọmọ ọmọ bàbá bẹ́ẹ̀ jìjà gbá o. Àwọn tí ń bẹ lọ́yọ̀ọ́ yìí, Fúlàní lọ́pọ̀ jù nínú wọn, Ìbàrùbá lọ́pọ̀ jù nínú wọn, Nùpé lọ́pọ̀ jù nínú wọn, Tápà lọ́pọ̀ jù nínú wọn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So Ọ̀yọ́ is mixed with Hausa Fulani who have been absorbed into the community because Aláàfin Àtìbà was forced to convert to Islam by Emir Shita of Ìlọrin. Àtìbà betrayed Aláàfin Olúewu, who had recorded victory over Fulani army in Ìlọrin before when he joined with Ìbàrìbá. Lóòótọ́ ni wọ́n ti ṣẹ́gun Ìlọrin tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, wọ́n ti fẹ́ gbà o.
Prince Atiba betrayed Aláàfin Olúewu because of Islamic religion and because he was not happy that the Bariba were called to fight with Oluewu. Oluewu was killed because of his horrible betrayal. It was not only Atiba who betrayed their Yoruba land. Oníkòyí, Lanloke of Ogodo, Tìmì of Ẹdẹ, Kúrúnmí Òjàyè and Olúyọ̀lé. But Olúyọ̀lé was recorded not to join them completely, but still he did not fight like he should fight. Ntìpó náà dalẹ̀ o, ṣùgbọ́n kò jà dójú àmì. Àtìbà was known as the son of Aláàfin Abíọ́dún. Bẹ́ẹ̀ ni, ọmọ ọmọ Abíọ́dún tó bímọ mẹ́ta tí wọ́n ṣe ìjọba, ó di gbére. Adéyẹmí Aláàfin lọ, ó di gbére o, ó di gbére. Adéyẹmí Aláàfin lọ, ó di gbére. Orin tí mo ṣe fún kábíyèsí ńgbà tán lọ́nu. Àtìbà was known as the son of Aláàfin Abíọ́dún. Bẹ́ẹ̀ ni, he wanted to become Aláàfin. He promised to make Olúyọ̀lé Báṣọ̀run and Kúrúnmí the Ààrẹ Ọ̀nà Kakanfò of Ìjàyè. They allowed Fulani to destroy the old Ọ̀yọ́ Ilé. Of course, yes, they are traitors who are selfish. They created more problems in Yoruba land. Atiba succeeded in seeing the end of Ọ̀yọ́ Ilé, which is full of Ọ̀rànmíyàn children, with his allies, Ìlọrin warriors, Payin Oluewu and Bariba King Warukura in Eledue War. This is a shameful act to witness, and Alaafin Adeyemi was still doing the same thing during his reign. He was attacking Ọọ̀ni, his father. Ẹ jẹ́ n dánu dúró bẹ̀rẹ̀ kí n sáré yá ìṣẹ́jú 2 lò nínú ìṣẹ́jú yín. Tí n bá padà dé, kí n wá tẹ̀síwájú. Àwọn Olódùmarè ò ní fi sílẹ̀. God bless you.
Akview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa, Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Akview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé. Àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Arcfield Pro stands for, through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́n, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +2348039406444 àti +2348026269326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Gbogbo ẹnikẹ́ni tí wọ́n fi àmì ìpọ́njú sí lára tó fi jẹ́ pé ó ń lè kó bá lónìí, àmì yẹn parẹ́ láyé lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tán fi àmì ìpọ́njú tán fi lé àṣeyọrí ẹ̀, tán fi agbára ìpọ́njú bájà lónìí, òpin débá lórúkọ Jésù. Mo wá gbàdúrà fún ìtura, ìdẹ̀ra, ìyanu, ìṣelógo kó bàlẹ̀ lórúkọ Jésù.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. N tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí náà lẹ mẹ́nubà fẹ́rẹ̀ òun, ìpọ́njú, aṣọ ìpọ́njú, oúnjẹ ìpọ́njú, ilé ìpọ́njú. Kí là ń pè ní ìpọ́njú? Mo fẹ́ kẹ́ bá ń sọ fáwọn olùwò ọ̀ràn wa.
Gbogbo ẹ̀yin olùwò ètò yìí, mo gbàdúrà pé gbogbo bí ìpọ́njú tí ń bá yín jà ní àkíyà, ẹ̀yin àtọmọ, àtọkọ, àtaya, àtàwọn àbúrò, àtàwọn ẹ̀gbọ́n, àtàwọn afẹ́nifẹ́re yín, gbogbo ogun ìpọ́njú yóò tán láyé yín lórúkọ Jésù.
Àmín.
Ọlọ́run ó dẹ̀ fààyè gbà yín. Ìpọ́njú ò ṣe tó dáa o. Ẹni tí ìpọ́njú bá ń bá jà, àwọn olóore ò kì í rí o. Ẹni tí ìpọ́njú bá ń bá jà yóò máa ṣe ṣá, kò ní lè jẹ lọ. Níbi àwọn ẹgbẹ́ ẹ̀ gbà tí wọ́n rọ̀nà lọ, òun ọgbà abẹ yóò di tìkọ̀. Ẹni tí ìpọ́njú bá ń bá jà kì í bá làánú pàdé, kì í rá làánú, kì í rólóore, yóò kàn máa sáré ká lójú kan. Ẹni tí ìpọ́njú bá ń bá jà, ayé ò kì í mọ̀, orúkọ rẹ̀ ò kì í hàn dé láwùjọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí Ọlọ́run dáadáa, tẹ́nìkan fi ìpọ́njú tí fi ń bá yín jà, irú ẹni bẹ́ẹ̀ yóò fàyè sílẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Nítorí pé ìpọ́njú kì í déédéé wá, iṣẹ́ òun déédéé ṣẹ́ o. Àwọn kan ni wọ́n máa ń rán síyàn. Nítorí dẹ̀ sí rán síyàn ni pé wọ́n á fi sáyé ẹni, ogun ni ó gbà wọlé, á wá dà mí inú àgọ́ ara ẹni yẹn.
Kẹ́ni ọmọ rọ̀ kọ́wọ́ ẹ̀ tẹnu.
Bẹ́ẹ̀ ni. Kò wá nílè tẹnu. Akọ́lé lákọ̀tì, afẹ́yàwó tì, abímọ tì, ẹtì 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 òun là á máa ń fi ní máa ń ṣẹlẹ̀ fẹ́ni tí ìpọ́njú bá ń bá jà. Gbogbo nǹkan ẹtì ni. Inú ilé ìpọ́njú wà o, oúnjẹ ìpọ́njú wà o, aṣọ ìpọ́njú wà, gèlè ìpọ́njú wà, bàtà ìpọ́njú wà, bẹ́ẹ̀tì ìpọ́njú gan tún wà, àìsòkòtò ìpọ́njú, agbádá ìpọ́njú wà. Gbogbo ẹ̀yin tán ti wọ̀ sí lọ́rùn, ọ̀run ọgbà kúrò lọ́rùn lórúkọ Jésù.
Àmín.
Nítorí pé ìpọ́njú ìṣe tó dára, ṣùgbọ́n ọ̀nà àbáyọ náà ni báwo la ṣe bọ́ lọ́wọ́ ìpọ́njú tó ń bá wa jà. Ẹ jẹ́ á wojú Ọlọ́run. Ojú Ọlọ́run ó sílẹ̀ fún wa. Ibì kan sọnù bẹ́ẹ̀ ni ó ní ọwọ́ Ọlọ́run kò kúrú láti gbọ́ tí kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ wúwo láti gbọ́ tiwa. Ó wá ní kinní kínkìnkín kan tó dàbí àṣedédé ló ń yà wá kó lẹ́yìn Ọlọ́run wa. Ṣùgbọ́n nígbà táànú bá dé, ìpọ́njú ilé ìdúró mọ́ o. Àánú la nílò.
Lé ìpọ́njú dànù.
Ó máa ń lé dànù, yóò gbé mi ni.
Táànú bá sì délé, èèyàn gbàgbé ìpọ́njú ọdún 10.
Èèyàn kàn máa rántí ni bí mo ṣe máa ń sọ sítórì mi yẹn nínú ayọ̀, kò dà kò díìpù mọ́. Mo kàn rántí, mo rántí, mo lè sọ. ṣùgbọ́n Kò díìpù nínú ayé mi mọ́.
Ẹ̀rín ló kù tí wọ́n máa fi rín.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí n bá ń sọ sórí ayé mi nígbà yà ń jẹ mí tí n ti bọ̀, inú ẹkún nu wàhálà mo ti máa ń sọ.
Omi ọmọ bọ́ọ̀lẹ̀ lójú èèyàn, àròkàn máa wà.
Gbogbo ẹ̀yin tí pọ̀njú ń bá jà lónìí, mo pa láṣẹ, àmì ìpọ́njú tán lára yín lórúkọ Jésù.
Àmín.
Ọ̀nà àbáyọ wà. Kí lọ̀nà àbáyọ? Òun náà ni àánú. Bó o láṣẹ rà àánú gbà, ẹ jẹ́ ká jọ gbàdúrà papọ̀, ká jọ wojú Ọlọ́run. Ẹ pè mí kí n sọ́nà fún yín, kí ìyanu ọ̀dẹ̀ tibẹ̀ tẹ̀lé, yọ̀ọ́dẹ̀ tẹ̀lé lórúkọ Jésù.
Àmín. Hey, my lovely brothers and sisters, gbogbo ẹ̀yin daddy àti mummy wa, mọ́ gbàgbé o. Mo sì mọ̀ pé wọ́n náà mọ̀ bí wọ́n bá ń tan òní tan rẹ̀. Oúnjẹ ìpọ́njú ń bẹ. Ọmọ oúnjẹ ìpọ́njú, oúnjẹ tí ò wú ni, oúnjẹ tí ò tẹ́ni lọ́rùn, oúnjẹ tí ò ṣeé fi hàn èèyàn. Bẹ́ẹ̀ lómi bá fẹ́ jẹun, tó ń jẹ tó fẹ́ jẹ bá wuyì, bálejò bá fẹ́ wọlé, ó tẹ̀ fádà ara dáadáa. Gbọ́n bá wọlé pé, ah, ẹni ń gbádùn. Bó bá jó oúnjẹ ìpọ́njú, bá a bá gbọ́ kókókó lára lẹ̀kùn sí ìlà, sáré gbé sábẹ́ àga, tà sáré gbé fọmọ kó sáré gbé wọnú ilé lọ tọ́jú ẹ̀. Ọ̀fẹ́ bọ́ àbí ọ̀fẹ́ bọ́, ọ̀fẹ́ kù nínú ìpọ́njú, pé bàbá wòlíì Reuben Àìkọ̀rẹ́, jẹ́ kí bàbá sọ̀nà fún ọ lórí fóònù. Bí wọ́n bá sọ̀nà fún ọ, àṣírí ogun tí ń jà ó fojú hàn, ọ̀nà tí ìpọ́njú gbà wọnú ilé ayé ẹ̀ ó fojú hàn. Bàbá, nọ́mbà tí wọ́n lè pè yín sí.
Nọ́mbà tẹ́ lè pè mí sí lélẹ́yìí: 07084742061. Ẹ pè mí sórí WhatsApp kájọ gbàdúrà papọ̀: 07084742061. Gbogbo àmì ìpọ́njú ọ̀tàn lára yín lórúkọ Jésù.
Ẹ káàbọ̀ padà. Now, He was attacking Ooni, his father. This is why the new Oyo Atiba is full of people who behave like morons for attacking Olori Alade Ooni of Ife. Instead of creating unity, they are fighting senseless fight to rule. This is why Ekiti Parapọ̀ warriors fought them and sent them back when they wanted to attack Ile-Ife. Now, you know that Oyo Atiba is too small to even be called Oyo Empire. It was the old Oyo Ile we can call Oyo Ọ̀rànmíyàn. Igboho is older than this Oyo Atiba. Bẹ́ẹ̀ ni lóòótọ́. Ògbómọ̀ṣọ́ is older than this Oyo Atiba. Bẹ́ẹ̀ ni lóòótọ́. Mọ̀dákẹ́kẹ́ and Oyo Àtìbà are at the same level. Ìdí ni pé àkótógún tú Ọ̀yọ́ léka tí Mọ̀dákẹ́kẹ́ kúò náà lọ́yọ́ Àtìbà kúrò náà ni Àtìbà kúò. Aláàfin Àtìbà is not senior to Ọba Ògúnṣúà of Mọ̀dákẹ́kẹ́. He is ọmọ Ọ̀rànmíyàn from old Ọ̀yọ́ Ilé too. Many Ọba senior Aláàfin Àtìbà. He was a grandson, not direct son, because he was not the only descendant of Aláàfin Abíọ́dún. Nobody knows him during the reign of Aláàfin Abíọ́dún. Aláàfin Abíọ́dún had about 13 wives who had children for him. Olúfioyè was a son of Aláàfin Abíọ́dún. He went to establish Gbọ̀ngán, which is older than Oyo Àtìbà. Aláàfin Abíọ́dún died in 1789. Atiba was born in 1800. As you can see, he is not a son of Aláàfin Abiodun, he is a grandson. History recorded that Aláàfin Atiba died at 58 years, ruling from 1837 to 1859, and his son Adelu became Aláàfin Adelu. As you can see that Atiba met people in Ago-Oja, he wanted to create a new Oyo. Oyo Atiba is Agodoyo, not Oyo Ọ̀rànmíyàn. That means I was correct. The ancestral home of his great, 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 great fathers has not changed in Ile-Ife, and Ooni is still sitting on the throne. Ooni remains the father of Aláàfin Atiba and all Aláàfin till present. Ooni is olórí aládé gbogbo nílẹ̀ Yorùbá. This is not a debatable position to debate with anyone. History has helped us to know the fact. Ife is our ancient city. We must unite to build our land. We must not betray our ancestors like they betrayed Aláàfin Olúewu, who was trying to take back Yoruba land from the Fulani. Shamefully, Islamic religion was used by Fulani to deceive some of our people. They betrayed their land. This is why we lost Ilorin to Fulani, because Emir of Ilorin is a kinikan title in Yoruba land. Ọba Ilorin is the real title. We should have learned from the past mistakes by now. Please warn Aláàfin Ọ̀wọ́adé of Ọ̀yọ́ Àtìbà to humble himself and respect his royal father's throne where Ooni is sitting. Ooni is the father of all. Aláàfin Ọ̀rànmíyàn will be provoked if he is alive seeing Aláàfin Ọ̀wọ́adé being rude to his father Ooni. I know the new Aláàfin does not know much about history, but we will educate him about the history of his father Atiba, who created this Agodoyo. This is the real history, not àgbélẹ̀rọ o. The new Aláàfin should respect himself. If not, they will push him into shame and reproach. Ire o, Ajétúmọ̀bí Awólọ́wọ̀ Ọba Kọ́láwọlé ńlọkọ́ o, mi Àkàndọ̀rọ̀ Awíkonko ńlọ́kàá sétí gbọ́ yín. Tó ọ̀rọ̀ rèé o, gbogbo ẹ̀yin gbajúmọ̀, ẹ̀yin Ọ̀yọ́, ẹ tún ṣe bẹ́ẹ̀ tí mo ń ṣe ìpìlẹ̀ ẹsẹ̀. Ọmọdé ìlà ẹ̀múlẹ̀ ẹ̀ dá, àgbà ìlà ẹ̀múlẹ̀ ẹ̀mú, ọ̀dọ́mọdé ò fẹ́, ọ̀dọ́mọdé ò fẹ́ ògèlè ẹ̀ ṣe o. Ọ̀dọ́mọdé Ọ̀yọ́, ọ̀dọ́mọdé Ọ̀yọ́, ìpìlẹ̀ ẹsẹ̀ o, èébúlẹ̀ ẹ̀bú o, ẹ ò mọ̀ tán o.
Àkàndọ̀rọ̀ Awíkonko Àjàó ara Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Á tẹ̀síwájú. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrì òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjùwàṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.